Ẹ̀fúra TV, amóhùnmáwòrán ìṣe àti àṣà àwa ènìyàn dúdú tó fìdí kalẹ̀ sílùú Sàkété. Ẹ̀fúra TV.
Àgbẹ̀dẹ ẹlẹ́dùgbẹ́gi, àgbẹ̀dẹ ẹlẹ́dùgbẹ́gi, àgbẹ̀dẹ ẹlẹ́dùgbẹ́gi, àgbẹ̀dẹ ẹlẹ́dùgbẹ́gi. Ètò wa lèyí o, a tún ti dé, ẹ fúnra rẹ̀ o, ó kà màmá. Àgbẹ̀dẹ ẹlẹ́dùgbẹ́gi, balẹ̀ fúnra ti wà níkàlẹ̀, ó yẹ ẹ bá wa ká lọ èé o, àgbẹ̀dẹ ẹlẹ́dùgbẹ́gi.
Ẹ kú dédé ìwòyí ẹ̀yin tèmi nílé lóko lẹ́yìn odi àti gbogbo ibi tí ẹ ní àǹfààní àti máa gbọ́ mi. Mo kí wa lọ́kùnrin, bẹ́ẹ̀ ni mo kí wa lóbìnrin, mo kí wa lọ́mọdé, mo sì tún kí wa ní àgbàlagbà pé àká àjálẹ́ o. Mo kí wa lórílẹ̀‐èdè Nàìjíríà lápapọ̀. Bákan náà mo kí wa lórílẹ̀‐èdè Benin, káàkiri gbogbo ibi tí a ní àǹfààní àti máa gbóhùn mi àti máa wò mí. Mo wá kí wa lórílẹ̀‐èdè Togo pé mínífúnú o. Mo kí wa nílùú Abidjan pé ansohoma nkakini danse, èdè jùlánù. Mo kí yín o. Mo wá kí yín lédè òyìnbó Gẹ̀ẹ́sì wípé good morning, good afternoon. Mo kí wa. Bákan náà mo kí wa lédè French pé bonsoir, bonjour, comment vous allez? Mo kí gbogbo wa pátápátá pé a kú dédé ìwòyí. Mo wá kí wa lédè Ègùn wípé ẹ̀ẹ́nẹ́ mi fọ́rú mi fọ́ gàjíà mi fọ́ bíà. Mo wá kí wa lédè Àgànyìn wípé mi fọ́ bílíà mi lé fúnú. Ẹ kú dédé ìwòyí wípé àwa kí wa lédè tiwantiwa wípé ẹ kúrọ̀lẹ́, ẹ kú àjálẹ́ o, àti gbogbo wàtẹ́bà tán fúnra yìí. Mo kí wa wípé àní ṣàṣetì. Kí ohun tí mo mú wá lónìí lórí ẹ bá wojú amóhùnmáwòrán yín, ẹ ti máa rí egbò lóríṣiríṣi tí mo mú kalẹ̀. Ó dàbí kíní wọ́n ní wúrà fàdákà mi ò ní o, ṣùgbọ́n ohun tí mo ní n ó mú wá. N ò náwó tí n ó fi ran àgbáyé lọ́wọ́. Ẹ ká tiẹ̀ sọ pé mo náwó, èèyàn mélòó ni ń ha fún? Ṣùgbọ́n ohun tí mo ní òun lèmi mú wá tí n ó fi ṣèrànlọ́wọ́ fún gbogbo ọmọ adarí wọn tí bá ń wò mí tó sì gbédè mi. Kí ni ohun tí mo fẹ́ ṣàlàyé nípa rẹ̀ ni àrùn kan tá à ń pè ní ibà. Bá a bá wo àkọlé ètò yìí náà ni ìlera lóògùn ọrọ̀. Ṣe rí, kò sí ohun tá a lè ṣe tí kò bá sí àlàáfíà. Tówó bá ń bẹ lọ́wọ́ èèyàn bíi ṣẹ̀kẹ̀rẹ̀ tí kò ní àlàáfíà, kò lè gbádùn owó. Tí ọlá bá ń bẹ lọ́dọ̀ èèyàn tí kò ní àlàáfíà, kí ni ohun tí ó fi lo ọlá yìí? Tí ọrọ̀ bá wà jáǹtirẹrẹ tí kò sì sí àlàáfíà, kí ni ohun tí ó fi lò ó? Èmi àti Ọlọ́run Elédùmarè kò ní tán wa ní àlàáfíà. Àlàáfíà la fi ń ṣohun gbogbo. Tó lóyún bá ń bẹ tí ò ní àlàáfíà, báwo ló ṣe bí nírọ̀rùn? Tábarapá gan bá wà tí ò ní àlàáfíà, kí ni ohun tí ó fi ṣiṣẹ́? Kò sẹ́ni tí ò wúlò fún. Àlàáfíà ṣe ó jẹ́ nǹkan gbòógì láyé. Gbogbo ẹni tó wà nílé tí ń jẹun, tí ń jẹ ń lọ lẹ́nu ẹ̀, tí ń rìn fandafanda tó wá pé Ọlọ́run ò ṣe é, ẹ jẹ́ ó ṣeré lọ ilé ìwòsàn kó rè wo ọmọ adarí wọn ń bẹ̀. Bóyá tó bá délé yóò dúpẹ́, yóò mọ̀rẹ́ tọ́lọ́run Elédùmarè ṣe. Elédùmarè, mo dúpẹ́ o, torí wọ̀ ni mo gbé bà fún lónìí kí n tó wọnú àgbàmì ètò yìí. Ẹ fura lètò, ètò náà ní Ẹ Fura. Ẹ̀yin tèmi lórí YouTube, mo kí yín, ẹ kú ìfẹ́, ẹ kú àdúrótì, torí ọlá yín náà la fi ń lọ. Ṣùgbọ́n ẹ tún bá mi kọ́mẹ̀tì lórí eléyìí, kẹ́ ẹ bá mi pín kódà lórí Facebook ní o, orí TikTok ní o, ẹ pín. Ẹ jẹ́ ó dé ọwọ́ púpọ̀ èèyàn, ẹ já jàǹfààní ẹ̀. Má gbọ́ kó wá dàgbọ́ nìkan. Sórí fẹ́lòmíì nípa pínpín yìí yóò yọ ẹlòmíì kúrò nínú ọ̀fìn. N tá a fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ lónìí. Ṣé ẹ rí ìgbà míì àrùn bó bá wọlé tọ̀ ẹlòmíì, kò ní wọlé tọ̀ yín o, kò sì ní wọlé tèmi náà. Ṣé ẹ wá rí ìyàtọ̀ wà láàárín àrùn àtàìsàn? Ìyàtọ̀ wà láàárín àwọn méjèèjì. Àìsàn kì í sàn o. Bẹ́ẹ̀ bá lo ewé ṣàìsàn 20 ọdún kà á sàn, aṣọ funfun nìyún máa ń gbà, àìsàn nù kò ní ṣèmi àti yín báyìí. Ṣẹ̀wárà àárẹ̀ òun ni àrùn. Àrùn a máa sàn, àárẹ̀ náà a máa sàn. Bá a bá lo àgbo tàbá lo ewé, èso tòyìnbó, ìṣe hospital, ìṣe gbogbo ẹ̀, tẹ̀ bá lò papọ̀ mọ́ra wọn, àárẹ̀ yóò sàn. Ṣùgbọ́n àrùn, kò sóníṣègùn tó lè wo àrùn sàn. Sorry, kò sóníṣègùn tí ó wo àìsàn sàn. Àìsàn ti ní orúkọ tí ń jẹ́ fúnra rẹ̀ pé àìsàn, ohun tí kì í sàn òun ní ń jẹ́ àìsàn. Ṣùgbọ́n àárẹ̀, ohun tó lè lọ ni. Àrùn, ohun tó lè lọ ni. Oríṣiríṣi àrùn ló wà. Àrùn wo ni mo wá mú wá tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀? Wọn ò pẹ́ mú wá o, wọn ò pé bóyá kinní kan o, ṣùgbọ́n mo fẹ́ yọ̀ǹda rẹ̀ fúnlé ẹni tí ò bá wáyé, ó lè pè mí. Bó bá wá lò ó tó wá rí i pé tọ́ ọpẹ́ tọ́ sọ́lọ́run o, ẹni yìí ó yẹ káwọn fún nìkan nọ́mbà mi nù. Tọ́ kí ni ohun tí mo fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ náà ni àrùn bà. Ẹlòmíì ò ti máa wọ̀ pé ibà, ibà bò ó. Ohun tó pààyàn jù láyé yìí tó bà á máa wà ní. Oríṣiríṣi ibà ló wà. Akọbà wà. Ń ka àwọn ibà mélòó kan fún yín kó tó di pé wọn ó lọ rí ibà tí mo fẹ́ sọ̀rọ̀ lórí gan. Alákọ̀ọ́kọ́, ibà kan wà tí wọ́n ń pè ní ògóògó. Gbogbo ẹni tó bá lò sí sáìdì French, ẹlòmíì ò tiẹ̀ mọ̀ mọ́ nítorí àwọn àgbàlagbà máa pè ní ògóògó. Báwo ní ṣe ń ṣèyàn? Kálukú ló nédè ìlú ẹ̀ tó fi pè. Ibà yìí a máa sábà ṣe ọmọ kéékèèké. Ẹ rí i pé wọ́n lè máa ṣe látàárọ̀, wọ́n kò dẹ̀ bẹ̀rẹ̀ sí ní bì, wọ́n máa bì, kódà wọ́n ó bì gbogbo ohun tó ń jẹ tán. Ògóògó nù. Ó ní ewé táwọn àgbàlagbà wọ́n á máa pò báyìí. Wọ́n bá ti pè ewé náà, wọ́n ń pè ní ewé jékùjékù. Kí ni mo pè? Ewé jékùjékù. Ewé yìí dàbí ewé àgàtú. Mò ń wá ewé náà, tí n bá ti rí i, màá fi hàn yín lójú àwòrán nínú apá kejì Ìlera Lóògùn Ọ̀rọ̀ yìí. Ewé tí mò ń sọ yìí, kẹ́yìn máa gbọ̀n báyìí pìpìpìpì, tó máa já báyìí, tó ń gbó, tó ń fi raná, tó wá fi ata pupa, ata wẹ́wẹ́ tí wọ́n fi sí, tó ń gbé ká tó mú, tó bá fi ń tó 10 minutes, yóò làágùn tí yóò sì dìde tẹ́ ẹ̀ ní mọ̀ pé ti ń gbọ̀n. Jékùjékù ni wọ́n pè ewé yìí. Ewé náà ti lọ, àsábà rí mọ́. Ewé tí mò ń sọ yìí, wọ́n máa ń gbìn ni. Tó bá gbìn, kò fẹ́ràn tọ̀. Títọ̀ lásán bá tilẹ̀ kan gágá yọ kan, gbogbo ẹ̀ ní òkú kẹtọ́lójọ́ 3 ìnírí kankan bẹ̀ mọ́. Jékùjékù ni wọ́n pè ewé. Ó máa ń disappear, á nù lẹ́sẹ̀kẹsẹ̀ bíi pé jíjóná ẹ̀ báyìí, bátẹ́gùn ní ń gbá a ní o, n ò mọ̀. Ṣùgbọ́n bí mo ṣe ń sọ yìí, àwọn àgbàlagbà tó dá ewé mọ̀ ti mọ ohun tí mò ń sọ. Ọlọ́run Elédùmarè wà pẹ̀lú wa. Ṣé ẹ rí ògóògó yìí, wọn a máa sábà fi yún ògóògó nìránṣẹ́ ẹbà gangan. Òun ni ó kàn gbé wá lẹ́yìn, ó máa bí, yóò gbọ̀n gbìgbìgbì, ó ń bọ̀ nù. Akọba tí mò ń sọ yìí, ibà pọ́njú pọ́tọ̀ wà ń bẹ́, ara akọba ni. Ṣùgbọ́n àwọn akọba yìí pọ̀, òun wà lóríṣiríṣi ni. Ṣẹ̀ríbà pọ́njú pọ́tọ̀, ẹ̀rí kójú yàn yóò dàbí yẹ́lò bí igbó tí tẹ́ ń wò ó lójú ọ̀kan òun, lójú rẹ̀ ó ṣe pọ́nù. Tẹ́ ẹ bá wá wo àárín ọwọ́ rẹ̀ báyìí, yẹ́lò lòun náà wà. Ibà pọ́njú nù. Bẹ́ńtọ̀ ń bá tọ̀, ètò ẹ̀ yẹ́lò ni ó wà. Kí ló fà á tí ibà yìí máa fi ń jẹ́ kí ọwọ́ pọ́n tàbí ẹyin ojú pọ́n? Ohun tó fà á mo fẹ́ yìnbọn náà nù. Ṣé ẹni tí ibà yìí bá ti mú yàn, ohun tí ń jẹ́ òróòró lára èèyàn, níkùn èèyàn, òróòró, ẹ ti mọ̀ tá a bá pinnu ní ìsìnkí kan wà tó máa ń korò ààyè òróòró ẹran, bí èèyàn náà ṣe wà nù. Tí báyìí bá ti mú yàn, òróòró yìí kì í kán, kò ní kán sínú oúnjẹ dépò pé oúnjẹ máa digest, oúnjẹ ò ní wù ú jẹ, èyí tó jẹ ńbẹ̀ yóò wà ńbẹ̀. Ṣé ẹ rí òróòró yìí bá ti wá kún, yóò máa ṣàn gbanú ṣan gbanú ẹran ara, yóò máa ó ti yé yín, yóò ti kún, yóò máa wá gbanú ṣan ara wọnú àwọn ara náà, yóò lè lọ bí ojú, ó lè lọ bí nǹkan lẹ́fí ń rí tí ọwọ́ fi ń yẹ́lò lẹ́rìí pé gbogbo ọwọ́ ẹyin ojú ni ó yẹ́lò. Ṣùgbọ́n tá a bá ti lo ewé tó ṣe pé ó kàn án tó kó àárẹ̀ yìí náà ni ó ní ojo gan, ìbẹ̀rù bojú wà fún àárẹ̀ yìí. Tó bá tètè rí ewé lẹ́ẹ̀kan náà gbà wọ́n, ó bá tètè tó rorò bá ti bẹ̀rẹ̀ sí ní kán, ẹ rí i pé àwọn eléyìí náà yóò máa reduce, ibẹ̀ yóò máa clear díẹ̀ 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 lásìkò tí ń bó ibà nù. Ṣé ẹ rí báyìí ọ̀tọ̀, ohun tó mú dání tó fi pọ́n yìí ni òróòró ara tí kò kán tí ń dà sínú awọ yìí, òun ló fi pọ́n, òun la fi ń pè ní pọ́njú pọ́ntọ̀. Tó òróòró bá ti bẹ̀rẹ̀ sí ní kán, ó di dandan kí Yẹ́lò yẹn kó kúrò. Ṣùgbọ́n ìyẹn ò ní kí àrùn yẹn kúrò tẹ́yìn ò bá lo àgbo dáadáa. So àgbo tó mú tó fi kàn án, á tún padà lóríṣìí míì tí ó fi flush gbogbo òróró dànù, tí ó sì tíbà náà yóò kúrò. Kí ló fà á tí mo fi mú eléyìí wá ń gbà míì ni pé àrùn yìí bá dé, kì í bá owó lọ́wọ́ ẹlòmíì. Nígbà tí ò sówó lọ́wọ́ ẹ̀ tó lọ sọ́sibítù, tí ò sì sanwó, tí ò rà láàánú, kí ló fẹ́ kàn án? Àrùn tí ò gbé owó, tí ò ṣe kíni, kí ló kàn? Aṣọ funfun nu. Kó má bàa jẹ́ pàṣọ funfun yìí ó máa pọ̀ jù. Kọ́lọ́run Elédùmarè já lọ́jọ́ tó fún wa ká tó kúrò nú ẹ̀, torí kò sẹ́ni tí ò ní lọ. Ni mo fi mú mo wá rò pé kí ni mo lè ṣe fọ́mọ aráyé. Ẹ jẹ́ kí n fi egbògi ta yín lọ́rẹ fẹ́ni tó bá ní àǹfààní àti ṣe. Ẹ jẹ́ á tún wá lọ sórí ibà míì. Ibà kan wà tí wọ́n ń pè ní typhoid. Hey, olórí ẹbí nù. Ẹ máa wò pé mo rẹ̀rìn ọ̀rọ̀ burúkú, ohun ẹ̀rín ni. Typhoid tí mò ń sọ̀rọ̀ nípa èyí, wọ́n á máa pè ní àrùn jẹjẹrẹ. Oríṣiríṣi orúkọ ni wọ́n fún un. Àrùn jẹjẹrẹ, wọ́n á máa pè láàrùn jẹ̀funjẹ̀dọ̀. Àrùn tí mò ń wí yìí mà lágbára, ojú kékeré lẹ fi ń wò. Oríṣiríṣi àrà ni typhoid á máa dá fún yàn. Ẹ wò mí, tí typhoid bá gbá yàn mú lákọ̀ọ́kọ́, tó bá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní bá ṣeré, kò ní lè jẹun dáadáa, ṣùgbọ́n yóò máa mumi púpọ̀, nítorí pé àrùn yìí pàápàá inú nǹkan tútù ló ti wáyé. Bóyá kéèyàn jata tútù tàbí kéèyàn mumi, oríṣiríṣi nǹkan, oríṣiríṣi ọ̀nà, ṣùgbọ́n nǹkan tútù náà làrùn yìí ń gbé. Tó bá ti bẹ̀rẹ̀ láàrin èèyàn, á rí i pé kò ní jẹun púpọ̀, but yóò máa mumi. Á wá sọ pé àlàáfíà dé, àlàáfíà kọ́ o. Téèyàn bá ń mumi fúnra rẹ̀ láì jó nárùn, ó dáa ju pé kó má jẹun kó máa mumi. Nǹkan míì ni o. Tárùn yìí bá ti bẹ̀rẹ̀, tó bá di pé ó mumi títí títí títí, omi yẹn á ti pọ̀ ju ẹ̀jẹ̀ lọ. Á wá bẹ̀rẹ̀ iṣẹ́ ẹ̀ ní pẹrẹu, yóò gbà ń jẹ lọ́wọ́ rẹ̀. Alákọ̀ọ́kọ́, tó bá wó èèyàn mọ́lẹ̀, òun náà máa mú òtútù púpọ̀ dání o. Á máa gbọ̀nyàn lótútù pìpìpì, òru á dẹ̀ máa mu. Bó tútù ṣe ń mu, bẹ́ẹ̀ náà ni ó máa làágùn. Ẹ ò gbà, ó sà ń làágùn. Á nǹkan burúkú nù, ó ti ń gba nǹkan míì lára ẹ̀. Àrùn yìí ní agbára débi pé a máa kó sínú ẹ̀dọ̀, inú fùkù fún yàn á kó síbẹ̀, débi pé á ti gbogbo àwọn ọ̀nà kan bẹ̀, débi pé mímí ò ní dàbí mímí mọ́. Ibi tó wá le sí ni pé àrùn yìí ò gbọdọ̀ gbé èèyàn ṣubú. Tó bá ti di pé àrùn yìí bá kó sí ọpọlọ ńgbà míì, ẹ̀ńtọ̀ òun ò ní ríran, á fẹ́ dàbí òyì ń kọ, kò dàbí òyì. Ẹ wàá rò pé bóyá oògùn tó lò òun ní fa àrùn yìí lágbára débẹ̀. Ẹ jẹ́ kí n tún sọ kinní kan fún yín nípa àrùn táífọ̀dù yìí. Ṣé ẹ mọ̀ pé àrùn yìí á máa jẹ́ kẹ́yìn lálàá? Yóò máa lálàákàlà, ibà yìí á máa fà á. Kọ́dà ó lè rí kinní kan tẹ́ ẹ bá mọ̀, ẹ kọ́kọ́ lọ lé yẹ̀mí wò, tẹ́ ẹ ní mọ̀ pé ibà yìí gangan, àbà burúkú yìí ní ń fà á. Ẹ̀ń tó wọn máa lálàákàlà, kò ní sun oorun kóorun, torí ó ti kó sínú ọpọlọ fún. Oríṣiríṣi nǹkan ni ó máa gbé wá. Yára tètè. Àrùn kan ní tó ṣe pé bẹ́ẹ̀ bá lè bá sí kì í gbọ́, bẹ́ẹ̀ ló lè sí á sàn díẹ̀, tó bá tún ìrọ̀lẹ́ á tún bẹ̀rẹ̀. Àrùn burúkú làrùn yìí, kì í dẹ̀ í tètè tán lára ni wọ́n fi pè ní àrùn jẹjẹrẹ. A máa dá fún lu, a máa dẹ́dọ̀ lu, ṣùgbọ́n lágbára Elédùmarè, ogun ẹ̀ ti ṣẹ́ lónìí. Báwọn wá nǹkan fìdílé kò wá jẹ̀gbádùn egbòogi tí mò ń mú wáyìí. Mò ń bọ̀. Ẹ máa wò ó pé irú egbòogi wo lárákùnrin ìfẹ́ fún wa, ṣùgbọ́n bó bá nígbàgbọ́ tó o sì dán wò, wàá bá bẹ́ẹ̀ o, ó dá mi lójú ojú mi.
Balẹ̀ fúnra ti wà níkàlẹ̀, ó yá, ẹ bá wa ká lọ èé o, àgbẹ̀dẹ ẹlẹ́dùgbẹ́gi. Ẹ̀fúnra rẹ̀.
Àní gẹ́gẹ́ bí mo ṣe ń bọ̀rọ̀ mi bọ̀, àrùn yìí a máa jẹ́ kẹ̀yàn ṣe kíni, kẹ̀yàn lálàá lẹ́nu oorun, kàásù gbádùn, kò ní róorun sùn, oríṣiríṣi nǹkan ni ó máa mú wá. Tárùn yìí bá wá ti débi pé ó ní agbára, débi pé ó bẹ̀rẹ̀ sí ní múyàn lótútù yìí, débi pé ó bá bẹ̀rẹ̀ sí ní bì, nǹkan míì ń bọ̀ nu o. Kódà kò gbọ́dọ̀ lo oògùn tó tún ní agbára ju, tó bá ti dágbára ju ẹ̀mí lọ, yóò gbẹ̀mí náà. Kọ́lọ́run Olódùmarè kó ṣàánú wa. Kí ni tá a lọ bá mi wá? Mo fẹ́ ní kí n sọ kínní ìbóyá ní apá kejì ká máa sọ, ṣùgbọ́n àwọn èèyàn ti pè mí sàlẹ̀ pé tọ́ ẹ má ṣe bẹ́ẹ̀, bá lẹ̀ fún wa tán ní fún yín. Kí ni tí ẹ bá mi wá? Ṣe ti tọ́jú kòkò tẹ́ fi ṣe? Ẹ bá mi wá kòkò tẹ́ fi ẹ jẹ́ ó tóbi díẹ̀ o. Ẹ bá mi dán oògùn yìí wò, ẹ bá mi dán àgbo yìí wò, kẹ́ lè mọ̀ pé àwọn bàbá gan ní nǹkan, àwọn bàbá wa ní nǹkan, nǹkan ń bẹ lọ́dọ̀ tiwa náà, àwa la pọn mọ́.
Àwa la lò ó bó ṣe yẹ ká lò ó. Ṣùgbọ́n mo fẹ́ ní kẹ́ ẹ dán kínní ìwò fún typhoid. N ò pé kò sábẹ́rẹ́ rẹ o, n ò sì ta kò jọba o. Ṣùgbọ́n bí ò bá sówọ́ lọ́wọ́ èèyàn tó fẹ́ fi lọ hospital ńgbà yẹn, kí ni kí ó ṣe? Mo fi mú eléyìí wá. Kódà báwa bá ti gba abẹ́rẹ́, kò ní ká má lò ó. Tá a bá gba drip, kò ní ká má lò ó. Ní tá a bá so omi inú sìrọ́ọ̀mù, bá a bá so, kò ní á má lò ó. Ẹ bá ń wá òrù tẹ́ fi ṣe yún ní kòkò tẹ́ fi ṣàgbo ṣe é ti wá. Kìnní kan wà tí wọ́n á máa pè ní èrùn. Bẹ́ẹ̀ bá mọ̀, tí n bá fẹ́ sapá kejì kìnní ìwọ̀n mú wa fi hàn yín. Èrùn alámọ̀. Ẹ wá èrùn alámọ̀ yìí, ẹ jẹ́ ó pọ̀ bí ẹ̀kún ọwọ́ kan báyìí. Ẹ dà sí ìsàlẹ̀ ìkòkò yìí. Ẹ wá bá mi wá ọsàn wẹ́wẹ́. Kò ní kẹ́nìkan má lò, kò kọ́ ẹnìkan kan, kò sáàrùn kan tó wà níbẹ̀ tó ní kó má nu ọsàn wẹ́wẹ́ o. Òótọ́ mo sọ fún ẹ. Bá mi rẹ́ ọsàn wẹ́wẹ́ yìí rẹ sísá sórí èrùn yìí, ṣó ti rẹ ọ̀tán. Ẹ wá já lọ sídìí ìgbò àkọ́kọ́ èyí tẹ́ ẹ kọ́ rí wọn. Igbó kan wà tí wọ́n ń pè ní sápó. Sápó yìí ló wà là ń wò lónú funfun. Ẹ bá ń bu sápó yìí, ẹ jẹ́ ó kún ọwọ́ báyìí, ẹ bù sí i. Kò sí nǹkan tí fi ń ṣèyàn, máa ń jẹ́ kẹ̀yàn gbọ̀nsẹ̀ ni. Bẹ́ẹ̀ yẹn bá sì ti ń gbọ̀nsẹ̀ pẹ̀lú àgbo yìí náà, kì í ṣe pé gbọ̀nsẹ̀ púpọ̀ o, ṣùgbọ́n tá a bá fi sí, ibà yóò ní jáde. Nǹkan burúkú ni. Ẹ bá ti bu sápò yìí tẹ́ ẹ gé kéékèèké, ẹ bù sí ẹ̀kọ́ méjì báyìí, ẹ bù sísàlẹ̀. Ṣé ẹ ti bù sórí kíní tẹ́ ẹ gé sísàlẹ̀ ọsàn wẹ́wẹ́ àti èrùn alámọ̀ yẹn? Ẹ wá bá mi lọ sídìí egbò òwúọ. Egbò òwúọ òun lẹ̀ ń wò òun. Ẹ bá ń bu gbò òwúọ yìí náà, ẹ jẹ́ òun ó tó ẹ̀kún ọwọ́ 2 sí 3. Ẹ bù ú, ẹ ti bù ú, ẹ kó lé, ẹ tún bù, ẹ kó lé, ẹ tún bù, ẹ kó lé, só ti tó. Ẹ tún wà ní ìsónídìí igbó ẹ̀gbẹ̀sì. Wọn a máa pe gbò kan ní ẹ̀gbẹ̀sì, òun la ṣálẹ̀ lẹ́bẹ̀ẹ́ àti fi hàn tẹ́lẹ̀. Ṣùgbọ́n a tún padà mú wá nú apá kejì tá a máa fi hàn wá lẹ́yọ kọ̀ọ̀kan. Nítorí òwú àti ẹ̀gbẹ̀sì yìí wọ́n fẹ́ẹ́ jọra wọn, ṣùgbọ́n yàtọ̀ tó wà ń bẹ̀ wọ́n fi hàn yín nínú apá kejì prógámù yìí. Ẹ wá kó igbó ẹ̀gbẹ̀sì yìí, ẹ tún gbòòhùn náà, apá ẹ̀kún ọwọ́ kan, ẹ̀kún ọwọ́ kejì, ẹ̀kún ọwọ́ kẹta, ẹ jẹ́ kó jẹ́ dédé igbó òwúọ yìí. Ṣé ẹ ti ṣe bẹ́ẹ̀? Kí ló tún kù tá a lọ wá? Ẹ lọ bá mi wá igbó akọ ọ̀bẹ́pẹ. Kí mo pè igbó akọ ọ̀bẹ́pẹ? Ẹlòmíì tá a bá wá títí tí ọba ẹlòmíì á máa fa abo ṣe o, ṣùgbọ́n èyí tó yára jù ní akọ ọ̀bẹ́pẹ. Ẹ bá mi wá gbọ́ akọ ọ̀bẹ́pẹ yẹ, gé òun náà kéékèèké kéékèèké, ẹ jẹ́ kóun náà jẹ́ kún ọwọ́ 3 bẹ́ẹ̀. Ṣé ẹ ti fi sí? Ẹ bá ń wá ewé làálì, ewé méjì lẹ lè fi bò ó. Tẹ́ ẹ bá rí ewé làálì, ẹ lọ bá mi wá ewé akọ ọ̀bẹ́pẹ tìmíì ní òkú àjẹ tẹ́ ẹ wá gbó rẹ o, ẹ lọ wá míì. Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá rí ewé làálì, òtítọ́ bẹ́ẹ̀ wá fi ewé tíì sí òwùn yín nù, ẹ bá ń kó kẹ́ ẹ fi kì í. Ẹ wá lọ bá mi wá omi dùn, omi ògì ni mo ń jẹ́ báwọn. Ẹ da omi ògì sí kó tó, ẹ bá mi sè é. Kí mo pè ẹ sè é kó jiná. Kódà bẹ́ẹ̀ bí iná bá jó sí dáadáa, kò ju 30 minutes lọ tí ó ti jiná. Ṣùgbọ́n ẹ fẹ́ gbádùn rẹ̀ jù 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 jù, ẹ bá mi, ah, Olúwa o, ṣé náà igi lẹ́lò àbí stóòfù àbí gáàsì? Gáàsì a máa yá. Ẹ bá mi jókòó tì í kó má bàa rú paná. Ẹ bá fi omi ògì yẹn sí, ẹ má jẹ́ òkun tán, kó má bàa máa rú dànù. Ẹ sè é kó jiná dáadáa, ẹ máa wá fomi yẹn fi kún díẹ̀ díẹ̀. Bó bá ṣe ń hó, ẹ máa fomi yẹn kún díẹ̀ díẹ̀ kó jiná, kó wọra. A máa wá ṣe kinní kan fún yín, ẹ tẹ́ẹ̀sì ẹ wò, ẹ tẹ́ẹ̀sì ewé tí mo fẹ́ bí mo sọ yìí, ẹ tẹ́ẹ̀sì ẹ wò. Ẹ só ti jiná, ẹ fi ilẹ̀ kó tàbí kó fẹ́ tutù díẹ̀, kẹ́ ẹ wá dà sínú abọ́ mi. Kí ló mo sì ẹ dà sínú abọ́ mi, òró ẹ̀ á ti tọrọ dáadáa. Ẹ dà, ẹ wá tún bomi ògì míì lé, ẹ wá gbé yùn kaná dìjọ́ kejì. Ẹ bá gbé kaná, tó bá jiná, ẹ fi yùn lẹ̀ bẹ́ẹ̀ kó máa tọrọ síbẹ̀. Ṣẹ wá rẹ̀ yìí tẹ́ ẹ kọ́ dà yìí, ẹ bá mi wá nǹkan kẹ́ ẹ fi ṣe dáadáa. Kí mo pè é, ẹ lè fa hankaṣífù ṣẹ́ o, ẹ lè fa ṣẹ́ṣẹ́ ẹlòmíín náṣẹ́ ewé, ẹ ṣẹ́ kó mọ́, ẹ wá rọ sínú ke ragolis, kò kí ń bàjẹ́. Ẹ fi ilẹ̀ fọ́sẹ̀ kan kẹ́ ẹ tún ṣí, bẹ́ẹ̀ ṣe gbé sínú lẹ́ẹ̀bà, ẹ dánwò. Ẹ jẹ́ ó tutù kẹ́ ẹ tó rọ sínú ke kẹ́ ẹ ti pa. Bẹ́ẹ̀ bá ṣe fi sí téèsì tó ní náà ni ó ní fọ́sẹ̀ kan, fóṣù 2 bí ó ṣe wà nù. Ẹ gbé sórí tébù, bẹ́ẹ̀ bá jẹun àárọ̀ tán, ẹ bu kọ́ọ̀pù bí àkànkẹ́ ẹ mú. Bí báyìí bá ṣe pọ̀ tó ni, ẹ mú láàárọ̀, ẹ mú lọ́sàn-án, ẹ mú lálẹ́.
Tó bá ṣe pé ó pọ̀ jù, ẹ máa mú léraléra, kó máa jẹun sí, kó máa mú, kó máa jẹun. Ẹ rí i pé gbogbo ohun tó wà lọ́kàn àyà rẹ̀ yóò sọ fún yín pé ó ti depress, ó ti lọlẹ̀. Báyà rẹ̀ ṣe wúnú ọkàn náà yóò lọlẹ̀, yóò sì máa tọ̀. Tó bá yá, yóò bẹ̀rẹ̀ sí ní yà, yóò máa gbọ̀nsẹ̀. Ṣe gbọ̀nsẹ̀ rẹpẹtẹ, but yóò mọ̀ pé nǹkan kan ń jáde kúrò lára òun. Ẹ bá mi dánwò. Kódà ìwọ tákọ jẹ̀dí mú gangan, kó máa mú, àá rí i pé òun ní àlàáfíà lẹ́yìn. Tẹ́ ẹ bá fi lò ó, kò sí bí bíbà yẹn ṣe lè pọ̀ tó, tí táífọ̀dù yẹn ṣe lè mú yín tó, tẹ́ ẹ fi lò ó lé ní ọ̀la, ẹ gbọ́dọ̀ rà àlàáfíà. Ẹ wàá máa wá lò ó bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá fẹ́ kó sàn pátápátá, èpò yẹn kíkì mẹ́ta òun lẹ́mú. Tẹ́ ẹ bá sì kan tẹ́ ẹ mú tító ṣá, ẹ wà dànù. Ẹ tún sèmí náà bẹ́ẹ̀. Ẹ lọ test gbogbo tó bá wù yín ní kẹ́ lọ ṣe test. Ẹ ní bá kankan nù táífọ̀dù lára yín. Ẹ dánwò, àdánwò ló bí ìyá ọ̀kẹ́rẹ́. A máa wá sọ nípa ibà pọ́njú pọ̀tọ̀ lọ́jọ́ iwájú. Irú ewé wo là ń lò fóyún ìmúyún náà wà? Ibà kan wà, inú egungun lòún wà. Ibà sangun sangun ni, gbogbo egungun ló máa rọ́. Kì í ṣe pé bóyá èèyàn ní rúgúrúgún o, ṣùgbọ́n tí báyìí bá dé, gbogbo egungun, gbogbo ẹ̀. Irú egbògi wo là ń lò fún yín tó bá wà bẹ́ẹ̀? Ó dáa, àgbo tí mo jíyè fún yín dáa fàgbàlagbà, ó kéré o, ṣùgbọ́n ẹ dánwò, pẹ̀lú ògo Ọlọ́run yóò sì bá yín lára mu. Ẹ ní sì jẹ, ẹ ní sì mu láṣẹ Elédùmarè. Ayọ̀ la máa fi pàdé. Èèyàn máa lọ nínú ètò yìí, wọ́n tún padà wá ń jọ́ míì lágbára Ọlọ́run. Ọ̀pá kùkù ló ní kó tiwá kù dandan, kò kàn mí, kò kàn mí làdá ń ké. Ikú ọdún yìí, àrùn ọdún yìí kò ní kan èmi, kò sì ní kan ìwọ lágbára Elédùmarè. Ayọ̀ la fi pàdé títí dìgbà míì tá a tún fi pàdé lórí ètò yìí. Èmi tí Ọlásọpé Sulaimon tí mò ń bọ èèyàn mọ̀ sí Baálẹ̀ Fura Káàfàtà náà ní fi àsìkò yìí sọ fún yín pé ayọ̀ náà la fi pàdé o.
Ẹ̀fúra TV, amóhùnmáwòrán ìṣe àti àṣà àwa ènìyàn dúdú tó fìdí kalẹ̀ sílùú Sàkété.